Àkọlù èyí tí ilẹ̀ Amẹ́ríkà ṣe sí Iran ní àná, ó ní agbára gan. Wọ́n ṣe sáwọn ìlú kéèké, ìlú kéréje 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 àtàwọn apá bòmíì yẹn ní ilẹ̀ Iran. Wọ́n fi eléyìí, wọ́n fi gbẹ̀san èyí tí Iran ṣe sí Bahrain yẹn ní ọjọ́ Wednesday. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níjọ́ Wednesday náà, Saudi àti ilẹ̀ Amẹ́ríkà wọ́n ṣe àkọlù sáwọn ibì kan ní ilẹ̀ Iraq, láwọn tó jẹ́ alábàáṣe olólùfẹ́ ilẹ̀ Iran nílẹ̀ Iraq. Látàná yẹn ni gbogbo àwọn èèyàn wá dúró pé àwọn jẹ́rìí Iran, ó ti Iran máa tó gbẹ̀san tiẹ̀ náà, Iran máa gbẹ̀san ohun tí gbogbo èèyàn tí wọ́n ń sọ nìyẹn. Kódà àwọn kan inbox mi pé ó dá wọn lójú Iran máa gbẹ̀san. Àmọ́ nígbà tó yí ó di àárọ̀ yìí, ibi tí àwa náà ti ń sọ ní àwọn Iran, àwọn ajagun wọn tí a mọ̀ sí IRGC, wọ́n sọ pé à ṣé ẹ dúró de ká gbẹ̀san ni? Ẹ̀san táwa ti gbà látàná lẹ́sẹ̀, láti àárọ̀ àná lẹ́sẹ̀kẹsẹ̀ tó rọrùn mọ́jú Wednesday sí ìjọ Thursday, òun ni wọ́n ṣe àkọlù náà sí wọn. Wọ́n wá sọ pé àwọn máa ti gbẹ̀san lára ilé ìgbáradì àwọn ọmọ ogun kan tó jẹ́ US base ìyẹn nílùú Kuwait. Àwọn ti gbẹ̀san lára wọn ìyẹn ní ọjọ́ Thursday. Àwọn náà mọ tó bá wọn o, wọ́n kàn fẹnu sọ. Àwọn Kuwait náà wọ́n fẹnu sọ bíi pé kankan ò ṣẹlẹ̀. Wọ́n léèyàn kan péré ló kú, òṣìṣẹ́ kan yẹn ní iléeṣẹ́ kan tó jẹ́ ti iléeṣẹ́ àwọn Chinese company kan, iléeṣẹ́ tó yẹ pé àwọn China àwọn ni wọ́n ní. Wọ́n léèyàn kan ló kú. Wọ́n ní ẹ má dá wọn lóhùn, á ti gbẹ̀san. Ó ká wọn lára, ó mú wọn mọ́lẹ̀ báyìí, wọn ò ní jẹ́wọ́ ni. Àwọn IRGC àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Tí ẹ bá gbàgbé lánàá òde yìí, nígbà tí mo mú àwọn ìròyìn wá nípa àwọn àkọlù bó ṣe já sí inú ara wọn, pé ogun yìí ti ń fẹjú sí bí a ṣe mọ̀, bí a ṣe rò lérò lọ. Ṣé wá rí àwọn Saudi, wọn wá gbé ìgbìmọ̀ bíi 14 kan dìde tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí omi tí wọ́n gbọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Ìgbìmọ̀ bíi 14, 14 members Maritime Defence Alliance, òun ni wọ́n gbé jáde tó jẹ́ pé wọ́n fẹ́ máa fi ṣọ́, àwọn lérò láti máa fi ṣọ́ ọkọ̀ wọn, ọkọ̀ agbépo àbí ọkọ̀ agbẹ́rù èyí tí ó máa máa lọ, tí ó máa máa bọ̀ ní orí omi tó ń pè ní Bab al-Mandeb Strait, Bab al-Mandeb Strait, Red Sea, ìyẹn Òkun Pupa, àti Gulf of Aden. Ṣe rí àwọn omi yìí, tẹ́ bá gbàgbé Bab al-Mandeb, tẹ́ bá ń tẹ̀lé ròyìn mi bọ̀ tipẹ́tipẹ́, mo ṣàlàyé fún yín wípé àwọn Houthi wọ́n ti dí orí omi Bab al-Mandeb fún Saudi, ipa àwọn ò gbọ́dọ̀ rí ọkọ̀ Saudi kó kọjá. Saudi dẹ̀ dán wò, wọ́n yìn ní ọfà àdó olóró, wọ́n da nǹkan bò. Òun náà wá rí i pé kò ń ṣeré. Òun ni mo ní ogun yẹn ti dé ilẹ̀ Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yìn wá gbà náà, wọn ọ̀rọ̀ náà gbégbà. Ẹ̀yìn wá gbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ wá àwọn ìgbìmọ̀ bíi 14 kan tó máa máa dáàbò bò, tó máa jẹ́ Defence Alliance níbẹ̀. So eléyìí ni ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn báyìí. Àti wàá mọ̀ bóyá wọ́n máa rí ṣe, wọ́n máa rẹ́rù gbé kọjá àbí wọ́n ní rẹ́rù gbé kọjá, àti ìmọ̀ yẹn. Ẹ wo àwòrán tí mo gbé sókè yìí. Ṣe ráwòrán yẹn? Tí wọn bá ti rí Bab al-Mandeb gbà, ṣe rí ọ̀nà tọ́rọ́ tí mo fi ọwọ́ fà yẹn, òun ni wọ́n máa gbà tó máa fi gbé omi dé ibi tí wọ́n fẹ́ epo tó bá àwọn Saudi ni mò ń sọ o, náà máa fi rí epo gbé dé ibi tí wọ́n fẹ́ gbé lọ. Ọ̀nà yẹn, ẹ̀yìn náà, ẹ wo bó ṣe lọ́ tó. Wọ́n á lọ yí ká gbogbo Áfíríkà, wọ́n á ṣẹ̀ wá lọ sí ibi tó ń gbé lọ. Ìdí nìyẹn tó ṣe gbọ́dọ̀ wà bọ́n yẹn máa gbé ọkọ̀, bọ́n yẹn máa gbé epo kọjá lórí omi Bab al-Mandeb, Red Sea àti Gulf of Aden. Ṣe rí fún àkọlù èyí tí ilẹ̀ Saudi àti Amẹ́ríkà tí wọ́n papọ̀ tí wọ́n jọ ṣe sí àwọn ikọ̀ kan ní ilẹ̀ Iraq, ìgbà tí ó wá di pé ọ̀rọ̀ ń di gbọ́nmi sí omi òtó ni ẹni tó wá jẹ́ prime minister ilẹ̀ Iraq, tí ẹni tí mo dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé orí ẹ̀ báyìí ó wà nínú àpò Amẹ́ríkà, àwọn ni wọ́n ń darí ẹ̀, tó ráwọn ni wọ́n yọ olórí fún wọn ìgbà tán ti yá lólú wọn láti 2003. Àdìgbà wọn ti pa Saddam Hussein, àdìgbà yẹn náà ti yan olórí mi, àwọn ni wọ́n ń darí ìlú yẹn báyìí. Léyìí tó fẹ́ ṣe fún ilẹ̀ Iran tí Iran ò gbà ìpè kan yan olórí fáwọn. Ṣé wá rí òun wá jáde, ó ní ọwọ́ mi rèé o, ọwọ́ mi funfun nẹ́nẹ́, mi ò mọ̀ ń pa àkọlù tí wọ́n ṣe sí àwọn akẹgbẹ́ àwọn Iran o, àwọn tó jólú, àwọn tó jẹ́ alábàáṣe àbí olùgbèjà ilẹ̀ Iran ní ilẹ̀ Iraq, èyí tí Saudi Arabia àti US tí wọ́n pa ọ́pọ̀ tọ́jọ́ ṣe sí wọn. Ó lóun ò mọ̀ ń pa ẹ̀, wọn ọ̀dẹ̀ ṣe kò sẹ́rìí pé ìlú Iraq ni wọ́n ti ṣe, ẹ̀yìn òun ni wọ́n ti ṣe o. Ó nawọ́ sókè, ó ní òun ò mọ̀ ń pa ẹ̀.
Ṣẹ́rí ilẹ̀ China, àwọn ti sọ̀rọ̀, wọ́n pe Kuwait nípa àkọlù tí ilẹ̀ Iran sọ nínú ìròyìn tí mo mú wá ní ara àwọn èyí tí mo kọ́kọ́ sọ wípé wọ́n kọlù ilẹ̀ kan, wọ́n kọlù iléeṣẹ́ kan ní Kuwait tí iléeṣẹ́ náà jẹ́ titi àwọn China, àwọn ọmọ China, Chinese company tán ní èèyàn kan kú. Àwọn Kuwait wá ní ẹni tó kú yẹn kì í ṣe ọmọ àwọn ilẹ̀ China, wọ́n ní ẹni tó kú yẹn kì í ṣe ọmọ ìlú àwọn, wípé ara àwọn ọmọ Kuwait òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní iléeṣẹ́ yìí ó dùn àwọn díẹ̀, ṣùgbọ́n wọ́n wá sọ fún ilẹ̀ Kuwait pé kó mọ bóyá máa dáàbò bo àwọn, bóyá máa dóòlà ẹ̀mí àwọn ọmọ ilẹ̀ China tó wà níbẹ̀ o, ẹ má jẹ́ kí ìjà dọ́dọ̀ wọn, ẹ má jẹ́ kí wọ́n kú o. Foreign minister ilẹ̀ titi China òun ló sọ bẹ́ẹ̀. Foreign minister ti China ẹ tó ń pè ní Mao Ning, Mao Ning, òun ló sọ bẹ́ẹ̀ pé àwọn ti sọ̀rọ̀, àwọn dẹ̀ ti pe Kuwait, ẹ dáàbò bo àwọn ọmọ ìlú wa tí wọ́n wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ogun dé ọ̀dọ̀ wọn. Lẹ́yìn wá gbà náà, ṣe rí àwọn àkọlù tí ó ṣẹlẹ̀ níjọ́ Wednesday ní ìrọ̀lẹ́, ìyẹn ní ilẹ̀ Iraq tí Amẹ́ríkà àti Saudi tí wọ́n ṣe sílẹ̀ Iraq. Wọ́n wá ní àwọn kan wà ń bẹ̀ tán jẹ́ ara àwọn mẹ́mbà IRGC tó jẹ́ pé alliance ni wọ́n o, tó jẹ́ ọmọ IRGC alliance tí wọ́n ti kú. Kódà àwọn kan ní ọmọ Iran ni wọ́n, wọ́n ní bíi márùn-ún níbi àkọlù tí Saudi àti ilẹ̀ Amẹ́ríkà ṣe sí wọn ní òyìn ní Iraq, kó tó di pé wọ́n wá ṣe àkọlù nínú Iran náà. Wọ́n wá ní àwọn márùn-ún ló kú nínú àwọn alábàáṣe àbí àwọn ká ní àwọn tí IRGC, àwọn ọmọ ogun ilẹ̀ Iran tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún tó wà ní ilẹ̀ Iraq, àbí ká ní pé àwọn ọmọ Iran tí wọ́n wà ní ilẹ̀ Iraq bíi márùn-ún tí ó kú nínú àkọlù náà tí ilẹ̀ Saudi àti Amẹ́ríkà ṣe sílẹ̀ Iraq inú wọn. Àwọn ti gba òkú wọn márààrún, wọ́n ti gbà wá sí inú Iran, wọ́n ti gba òkú wọn dé, òkú wọn ti wà ní Iran báyìí. Bó dẹ̀ ṣe wà, àwọn tó múròyìn wá, àwọn IRNA, àwọn ni wọ́n múròyìn náà wá. Ẹ̀yìn wá gbà náà ni mo tún wá rí fọ́nrán kan tó tún lọ ní orí ayélujára. Kódà mo rí ní Al Jazeera náà, níbi tí àwọn ilẹ̀ Iran tí wọ́n ti ń ṣe ètò ìsìnkú fún àwọn IRGC member yẹn tí ó kú. Bóyá ti Iraq wá ni, bóyá ti Iran ni, mi ò tí mọ̀, ṣùgbọ́n ó dàbí ẹni pé ti Iraq ni, torí àkọlù tí wọ́n ṣe sí wọn kò pa àwọn ọmọ ogun wọn ìyẹn ní àná, èyí tí mo mú wá ní àárọ̀ àná tẹ́lẹ̀. Àwọn tó kú ní ilẹ̀ Iraq tó jẹ́ mẹ́mbà IRGC, àwọn ni wọ́n máa jẹ́ àkọlù yẹn. Àwọn tí ó kú ń bẹ̀, wọ́n ń ṣe mórí tí wọ́n ń ṣe ètò ìsìnkú fún wọn ìyẹn ní ilẹ̀ Iran. Ìròyìn ayọ̀ ká tó máa lọ òun ni pé epo já wálẹ̀ díẹ̀ pẹ̀lú bíi $1 àbí kí ó lé, ìyẹn ní àárọ̀ yìí ńgbà tá a máa jí tá a máa wọnú ìròyìn. Ẹ ṣé gan, ẹ bá mi like, kẹ́ share, kẹ́ follow, kẹ́ lè mọ oríṣiríṣi ohun tí a máa mú wá fún yín. Ẹ ṣé gan, ẹ má gbàgbé láti subscribe o.